Aráyé bá ń pè ẹ́ ò sì máa ṣọ́ra.
Máa ṣọ́ra.
Bá ò bá rí ẹ mọ́ wọ́n pẹ̀lú mi.
Ẹlòmíràn.
Bàráyé bá ń pè ẹ́ ò sì máa ṣọ́ra. Owó náà rí lọ́dọ̀ rẹ̀ tán fẹ́ bọ́ náà.
Tán fẹ́ báyìí náà.
Òkèlè náà rí lọ́dọ̀ rẹ̀ tán fẹ́ bù ní.
Lórí bẹ́ẹ̀.
Wọ́n bá fi wọ́ àfiwọ́ ń káyà sókè.
Káyà sókè.
Ó gbàgbé pé bọ́rọ̀ bá dàrú tọ́lọ̀rọ̀ ní ń dà.
Nígbà.
Sẹ́tàn tara yín ta ọ̀rọ̀ ló gbójúlé.
Ẹ̀tẹ̀ táyé tẹ̀ ló gbójúlé. Ẹ̀tẹ̀ táyé tẹ̀ ló gbójúlé. Wọ́n pa fìwọ́ àfiwọ́ ọ̀gáyà sókè.
Orí mímọ́.
Tọ̀rọ̀ nídà. Ẹ̀tẹ̀ táyé tẹ̀ ló gbójúlé.
Agbọ́tẹ̀ni torí kú parọ́ mọ́. Agbọ́tẹ̀ni orí kú parọ́ mọ́.
Masha Allah.
Wọ́n ní ikú tó kú o lára yé fi gbàgbé ẹ̀. Gbẹ́ngbẹ́ alágbájá ti kú, ah ah, yẹ bá ṣe kú tó kú, la ilaha illallah. Kẹ́yà Ogun tí ń ṣẹlẹ̀ yóò ti sọ yálà yà ọ̀rọ̀.
Rasulullah.
Agbọ́ orí kú parọ́ mọ́nu. Ẹ wo tènìyàn kan tí ń bá gbà á bọ̀. Wọ́n ń pé kò tí ì kú aráyé gbàgbé ẹ̀.
La ilaha illallah.
Ìjẹ́ alágbájá sì ń bẹ̀, wọ́n ní sì ń bẹ̀ pé ẹ́ ẹ́ sì ń bẹ̀ kéèkú àwọn yóò ń lo àná kò sì tí ì kú láyé, wọ́n sì gbàgbé ẹ̀.
Subhanallah.
Ayé ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, wọ́n bọ́ síbòmí.
Síbòmí.
Ọ̀sàyèrè àbí ọ̀sàyèrè.
Òsàyérí àbí òsàyérí.
Òun lẹ̀dá fi gbọ́dọ̀ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ntọ́lọ̀ ń bá fún ọ wọ àfa ṣe fáàrí ma níwọ̀n. Àwọn tó ma kéwú jù ọ lọ lánàá, kéwú mélòó lọ́ọ́ mà tí ayé ń pè ọ́ ní nǹkan lónìí? Ẹni ọ máa ń tọ́ tó ma kéwú jù ọ lọ tí ó kọ́ ní kéwú láàrin 20 ọdún tí ò ní wo tíra ọ̀gbọ́n ń bẹ́ẹ̀ bí tí ń jòkó lásẹ̀mblì.
La ilaha illallah.
Gbogbo ọ̀rọ̀ alọ́ ọ̀rọ̀ àbọ̀ wọn jọ ń sọ ni. Àmọ́ tó bá kọlu lẹ́ẹ̀kan náà, màkọ́ máa ń bẹ lérí rẹ̀, náhàwù ń bẹ lérí rẹ̀, mẹ́ntìtì ń bẹ lérí rẹ̀, asiriya ń bẹ lérí ẹ̀, kọ́dà ọ̀ha dictionary ọ̀ha tó ti bó ṣe ní gbogbo ẹ̀ náà tó assembly ní ìjòkó pẹ̀lú àwọn aláìmọ̀kan.
La ilaha illallah. La ilaha illallah.
Kéwù náà ní sì ń bẹ lára rẹ̀. Bọ́lọ̀ ń bá wa ní ti ń bẹ lára tiẹ̀ ta tó ní kọjá rẹ̀ ọ́ ta ṣe fàárí ma níwọ̀n kọ́ ọ má kọlu ẹni tó ní tó ju tiẹ̀ lọ tí ò rí ta.
La ilaha illallah.
Torí wípé rúbà àṣà àṣà àgbàrá mélòó mélòó ẹni tí kọjá mọ̀ nkankan, aṣọ kan náà ní wọ̀, kí bàtà kan náà ní wọ̀, fìlẹ́yọ̀ kan náà ní dé, wọ́n wá kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n wá kọlu. Anábì ní law aqsama ala Allahi la abarrahu.
Sallallahu
Wọ́n bá wù Ọlọ́run pé wọ́n Ọlọ́run, èmi náà ńlágbájá tẹ̀mọ́lẹ̀, ó tó wá ní kí ni ẹ ṣe bá ń gba ọlá tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó sì kọ́ lọ́lá ni àmúlẹ̀ sọ fọlọ́run kọ́ gba ọlá lọ́wọ́ ẹni ọlọ́lá.
La ilaha illallah.
Òun ni fáàrí Ọlọ́run ọ̀dá fáàrí mami, Ọlọ́run ọ̀dá mami. Mo fi ní ẹ má wulẹ̀ tún ṣe wàhálà pẹ́ ń wá mọ́, èmi náà ti dé. Mo wá fi wá pàdé mi, wọ́n wá ní ọjọ́ àwa lójú wípé ìtumọ̀ owó tẹ́ tún fi wọkọ̀ àti repo sí mọ́tò rọ́bẹ̀rì nígbà èmi náà ti wà ń tòsí kí ni fáàrí kò pé a má jẹ ń ta jẹ mọ́. Kọ́lọ̀ nǹkan mọ́sàbá wa dúpẹ́ fún yín.
Àmín.
Mo wá kí ìjókòó yìí àwọn al-ikhwan.
Àwọn ọmọ ìyá wa náà.
Àwọn ọmọ ìyá wa náà bẹ́ẹ̀ yà yìí, adabiyan wa markasiyan wa zumariyan.
Bàbá wa Alájí àgbà, bàbá alágége, bàbá alágbàjì ń bẹ ní àná.
Mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ yà yìí. Afáwa Abdul Gafar bi idhnillah àti gbogbo àwọn àlùfáà wa yìí, markasi ni wọ́n.
Bismillah.
Afáwa Shehu Gọ́bù, ọmọ baba alágége, ẹ̀rí nǹkan báwọn olólùfẹ́ ọmọ baba alágége, tani ọmọ wa jẹ́gun, tani ọmọ ajábúrò nù wa báyìí? Ọlọ́run ní jọ́ bàjẹ́ fún yín.
Àmín.
Afáwa àgbàlẹ̀ àdàbí Abdullahi Abdulrasheed, ọmọ yìí kúrò ń bẹ̀ wọ́n jẹ́ wọ́n rójú bàbá yìí, ọmọ baba alájí àgbàlá wa.
Abdulrasheed. Rahimahullah.
Bàbá wa yìí náà, fáwa Al-Muqaddam Muhammad Salis àbí bàbá wa alájí àgbà ni wọn.
Àtàwọn tó jẹ́ àdàbíyà, gbogbo wọn ni wọ́n wá papọ̀ wọn. Ẹ̀yin ò differentiate àbí kílẹ̀ máa pè é?
Masha Allah.
Ẹ̀yin ní ẹni unity, ẹni tawhid sufuf, ẹ wá dúró, ẹ ń pé àti àdàbíyà àti markasi, àfa yín náà ní gbogbo wọn. Baba Sheikh Adamu ti sọ pé kájọ kan náà là ń ṣe tẹ́lẹ̀, àwọn kan ló fẹ́ máa yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin wá dúró dáadáa ní ẹ lè fi jòkó. Ẹlòmíì ò ní fẹ́ jòkó wa o, àní ṣe Jackman ní bọ̀ à ẹ̀ ní jòkó. Wọ́n bá jẹ́ pé àwọn ará tiwa, àwọn wo lára ti àwọn wo ni sára yẹ. Bàbá tó kú dá dàbí alẹ̀ àti bàbá tó dá márkàsí lẹ̀, ẹnìkan ní wa yìí ṣe ìtọ́ wọn, kì í sàtọ̀ wọn, àmọ́ ìtọ́ wọn la jẹ́.
Masha Allah.
Tá a bá sì wọ ọmọ dá agbájí, tá a bá ń bọ̀ wá lágbájí ń bẹ̀ wọ́n, tá a dé ọmọ dá a bọ̀ só kékeré, ọ̀nà kan náà mẹ́tẹ̀ẹ̀ta, kò síbi tí yẹn wọ̀ kọ̀ dé nú ẹ̀.
Masha Allah.
Ẹ̀yin lẹ́yìn wá gbọ́ yá yìí dáadáa, òun ni ò jẹ́ kẹ́ kò sí pírọ́blẹ̀mù kan nù lù. Ọlọ́run ò ní ba ìlú jẹ́ máa yín lọ́wọ́.
Àmín.
Alibarika àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Mo kí gbogbo jama, mo kí àwọn àlùfáà tí wọ́n wọlé náà o. Ọlọ́run bá wa kí yín o.
Àmín.
Láti Àpáṣà.
Àpáṣà.
Lẹ́kọ̀ọ́, Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀ o.
Àmín bàbá.
Àkú ọdún, akí gbogbo jama, bàbá wa láti Port Harcourt, akí yín púpọ̀ o. Ẹ gbogbo àwa yóò ti akí yín. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuh.
Nígbà tí mi ò gbọ́ tọ́pìkì tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní tí mo palẹ̀ má pé mo fẹ́ fi ṣe yín láǹfààní, lẹ́nìkan bá tún wá kọ tọ́pìkì lé mi lọ́wọ́ lójijì.
Lójú agbo wá sí.
Ojú agbo wá sí.
Urgent topic.
Ó ti yé báwọn, wọ́n bá yẹ pé wọ́n bá ti mọ̀ ní lasta'adadtu.
Ti mọ́ra yín wá.
Gayatal istidad wala qultu ma fi wus'i wa fi maqdurati.
Masha Allah.
Wa mahma kan aqul wallahu yaqul.
Hayakumullah. Orí òní balẹ̀ kó mọ́ yìí kan.
Inú tọ́pìkì ẹ jẹ́ n túwìtì ìṣẹ́jú 5 péré ní dédé ntí ọwà ń tòsí, kí n wá bọ́ síbi tí mo fẹ́, torí pé ọ̀dọ́ ni àwa tá a jòkó lẹ̀ ló jẹ́ kí n fẹ́ ṣe wá láǹfààní tí ó wúlò fún wa. Wọ́n ní unity, importance of unity and love in the community.
Pàtàkì ìjọkan àti ìfẹ́ láwùjọ nínú ìlú.
A bá bẹ́ẹ̀ ntọ́lọ̀ ń rán wa wáyé pé a wá ṣe òun ni pé ká wá ṣe istimaru la ard, ká wá lórí ilẹ̀. Ilẹ̀ yìí a ṣe wá fẹ́ ńjọ́ tọ́lọ̀ ń da ní ti ń sọ láti sánmà pẹ̀lú àwọn màláìka. Àwọn wo ni wọ́n máa lo ilẹ̀ lẹ̀ lọ́wọ́ bí àwọn màláìka pé inni ja'ilun fil ardi khalifa.
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة.
Mo fẹ́ dá àwọn àrólé sí ilẹ̀, ọlá tí ń bẹ nínú sánmà, àmọ́ ilẹ̀ ká wà ní kò sọ́lá kankan bẹ́ẹ̀.
قالوا
Ó wá fi lọ àwọn màláìka, èyí ṣe tọ́lọ́hun tó fi lọ wọn.
حياكم الله.
Ó fẹ́ ká àwọn màláìka ó sọ ọ̀rọ̀ kó wọn fàṣẹ sí.
Allahu akbar.
Ẹ wí kíní kan kí n fàṣẹ sí. Khalifa lọ́rọ̀ wọn fẹ́ dá sí ilẹ̀, ẹni tí ó máa lo ilẹ̀, àwọn tí ó máa ṣe ilẹ̀, tí ọlá sánmà ti ń lọ, kọ́lá rẹ̀ náà máa lọ, kó lè máa pé ọba kan bẹ ní sánmà. Àwọn tó wá fọ̀rọ̀ lọ́njọ́ làwọn màláìka làwọn bá dá Ọlọ́run lóhùn wípé.
أتجعل فيها من يفسد فيها.
Àwọn tí ó máa balẹ̀ jẹ́ lọ fẹ́ dá ẹ̀wọ̀n nǹkan ṣé wọn Ọlọ́run ó dá sílẹ̀ ẹlẹ̀.
من يفسد فيها.
Àwọn tí ó máa ba ilẹ̀ jẹ́ tí wọn ò ní tún lẹ̀ sí. Ẹnu gbólóhùn táwọn màláìka wíwùn níwájú ọba àṣẹ, àṣẹ sì ó sì tẹ́ bẹ́ẹ̀ bí lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀.
ويسفك الدماء.
Wọ́n sì máa para wọn, wọ́n máa dẹ̀jẹ̀ ara wọn lẹ̀ sáwọn tó fẹ́ dá sí ilẹ̀ ayé náà nù ni wà náhánù.
نسبح بحمدك.
Kí ló fẹ́ àṣẹ fún ọ? Ẹ̀sìn wo ló fẹ́ tó rí? Kí ló fẹ́, kí ló tún fẹ́, kí ló tún ń wá Ọlọ́run?
نسبح بحمدك.
Gbogbo gbàdá ń ṣe subhanallah walhamdulillah.
ونقدس لك.
A sì ń ṣe la ilaha illallah fún gbogbo wa.
قال إني لا تعلمون.
A'lamu ma Dábàá pé nítorí ẹ̀kọ́ lọ́wọ́ wí ni wípé àwọn tí mo fẹ́ dá yìí sọ àwọn tí ó balẹ̀ jẹ́. Àwọn Ọlọ́run wa ní bẹ́ẹ̀ ni a'lamu ma la ta'lamu, mo mọ tí ẹ mà. Kò fèsì wípé wọn ò ní balẹ̀ jẹ́, kò fèsì wípé wọn ò ní para wọn, kò fèsì pé wọn ò ní ṣọ̀tá.
Allahu akbar.
Ọlọ́run sáà ni mo mọ ntẹ́ mà. Àmọ́ àṣẹ tá àmàlẹ́kà tó kọ́ wípé wọ́n balẹ̀ jẹ́, wọ́n máa dẹ̀jẹ̀ ara wọn lẹ̀ wájú ọba tó làṣẹ wọn ti sọ àṣẹ ti gun rẹ̀.
Jalla jalaluhu.
Ètò wọn là á ṣe àwọn ń ṣe àbá ṣe.
Masha Allah.
À ń balẹ̀ jẹ́ àbá balẹ̀ jẹ́ àwọn èèyàn.
Masha Allah.
À ń para wa àbá para wa.
Masha Allah.
Èyí ò dúró báwọn ìgbà tọ́lọ́hún gan ó tún wá fi bàbá àṣẹ lé. Ọ̀ni ihbitu minha jami'an ba'dukum li ba'din aduwwun walakum fil ardi mustaqarrun wa mata'un ila hin.
اهبطوا منها جميعا بعضكم لبعض عدو.
Ẹ máa lọ eré ilẹ̀, ihbitu, ọ̀yà gbogbo yẹ ẹ fọ́nká, ẹ fọ́nká jami'an. Níjọ́ náà Ádámà àti ìyàwó rẹ̀ nìkan níbẹ̀, àmọ́ gbogbo àwọn ẹ̀dá tá a wáyé ó ti ta wá láṣẹ máa pé gbogbo yẹn máa lọlẹ̀, ẹ sá máa lọ, mo ibi lẹ̀ náà mo ní mo fẹ́ dá yín sí, ẹ máa lọlẹ̀. Ọwọ́ ní bàádù àmọ́ ti ń lọ wọ ba'dukum li ba'din aduwwun, ọ̀tá lẹ̀ bára yín sí tẹ́ fi wá bí mi Ọlọ́run.
ولكم في الأرض مستقر ومتاع إلى حين.
Lakum fil ardi mustaqarrun, àwọn ibi tó ń kálukú wọn máa gbé ẹ̀rí.
ومتاع إلى حين.
Àwọn ìgbádùn tẹ́ ẹ máa gbádùn ìlàhín fúngbà díẹ̀ tí tó pàṣẹ pé ẹ máa bọ̀ wá. Olúwa ní fi tahyawna, ibi tẹ́ ń lọ ẹsẹ̀ mi gidi, àwọn tí ó sẹ̀ mi gidi ń bẹ nù yín.
وفيها تموتون.
Àwọn tí wọ́n sẹ̀ mí kú, ó lè má jẹ́ kú tàhàyáwùnà ìsẹ̀mí tó dáa wàfíyà tẹ̀mútú náà abẹ́ni tí ó máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó dàbí òkú ń bẹ nù yín.
ومنها تخرجون.
Bẹ́ẹ̀ bá wá sẹ̀mí ń bẹ̀ tẹ́ kú ń bẹ̀ tán, ibẹ̀ náà láti tún pàṣẹ pé kẹ́ ẹ jáde padà.
جل جلاله.
Náà ṣe máa wí pé ntọ́lọ́ Ọlọ́run ti máa wí pé a lè ní unity. Ṣe èèyàn máa ní unity ń bí ọ̀tá? Ìrẹ́pọ̀ rẹ ní mú ní unity. Èyí ò unity tẹ́ ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi yẹn. Ó wá gbé àwọn ọ̀nà kalẹ̀ fún wa láti ní unity. Tòun ti bẹ́ẹ̀ àṣẹ èpè àkọ́kọ́ tó rẹ́ pè ní ba'dukum li ba'din aduwwun, ọ̀tá wa láṣẹ ni ẹ máa sọ̀tá. Ó wá gbé àwọn ọ̀nà kalẹ̀ fún wa láti pé ká lè bá a ní unity. Àwọn ọ̀nà tó wá gbé kalẹ̀ ń kò rí ègún tí ń bẹ lérí wa kú mẹ́. Nínú àwọn ọ̀nà náà ẹ wá jẹ́ nǹka torí kí rẹ pọ̀ wulẹ̀ bá wa àfàwà Rọ́ìd Abdullatif Adari, Ọlọ́run wọn sàlékún dáadáa.
آمين.
Alibarikola Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ jòkó lẹ̀. Àkọ́kọ́ ẹ̀yin àgbàlagbà, òun ni pé ìrun táǹkì lẹ́yìn shahada Allah ilaha illallah táǹgbé tawhid, al-arkanu li amaliyati al-kubra, àwọn orígun iṣẹ́ tọkàn ní àkídà ní tawhid, ọkàn ni wọ́n máa ṣiṣẹ́ yẹn. Àmọ́ èyí tí ara wọn máa ṣe ọbẹ̀ láti orí irun, àwẹ̀, hajj, ó ti yé báwọn, ó tó kan al-ibada màlíyà tí ń jẹ́ ti sàká. Àwọn ìbàdà tí àkọ́kọ́ òpó mẹ́rin tó kù, òpó mẹ́rin tó kù, unity ni Ọlọ́run kó síbẹ̀ lọ́fẹ́ ká tara rẹ̀ rí. Àwa ń mú òpó mẹ́rẹ̀ẹ̀rin ń wá dáadáa bọ́lọ́run ti fẹ́, àmọ́ ṣẹ́ tí kinní yẹn fẹ́ ṣe lára wa kò rí sẹ́wọ̀n ṣe. Kí lọ́fà tí òfin rí ṣe? Àṣẹ tó ti ta wá pé a sọ̀tá. Unity tẹ́ ń béèrè òun tálkìyàmọ̀ ó fi dé, a lè rí unity.
Lódodo.
Nǹkan tá a máa wá pé unity, tawhidu sufufil muslimin, agbọ́dọ̀ ní tawhid, agbọ́dọ̀ gbogbo ọjọ́ gbọ́dọ̀ wà lọ́kàn, ìsìtìmáwù wa ọgbọ́dọ̀ mujtama al-mujtama al-islami ọgbọ́dọ̀ a kàn ń dààmú ara ìgbà tá à ń fẹnu ara wa jìyà ni à ń wá ntí ò possible.
Náà làwọn wá kí.
Àwọn oògùn nánú omi.
Àwọn oògùn náà nínú omi. Ọdẹ lọ kírun sẹ́ẹ̀ tí ní tawhid. Àwọn láfi tírìtì ọkàn yín. Tí ọkàn bá ti má látara tawhid, unity ó wà. Àmọ́ àkídà tí ń bẹ lọ́kàn wa kò tírìtì ẹ̀mí. Àkídà gbogbo mùsùlùmí ò jórí ahọ́n lọ. Àkídà wa ò ju ala tarafil lisan. Tó bá yẹ pé àkídà bá lọ dé ọkàn tó tírìtì ọkàn yìí ni a ní unity. Àmọ́ àkídà ò tírìtì ọkàn. Torí tawhid lọ́pẹ̀ lákìídà, Ọlọ́run sì ló ní. Nígbà pé tawhid ni pé ìjẹ́ ká dì má ọba kan kí gbogbo ọjọ́ papọ̀, ká sopọ̀, ká máa jẹ́ ká ní wáhádà. Àmọ́ ọkàn tí ó ṣiṣẹ́ yẹn, ọkàn yẹn ò kò tírítímẹ́ǹtì, kò ní tírítímẹ́ǹtì. Ọlọ́run wa ní ẹ lọ kírun. Èrò tẹ́ wá fẹ́ kí ẹ kí ń jàmá, kí la fẹ́ lò ń bí jàmá? Ẹ̀yin àgbàlagbà, ìmáàmù ọ̀ ṣáájú báyìí, dada ni ọ wà, gbogbo nkálukú wọ́ wa tó lẹ́yìn rẹ̀. Láàrin ìlú àtòǹjọ jimá, àyè bẹ́ẹ̀ kọ́, àbáwá aláǹgbá tó báyìí, gbogbo nkálukú tó, òfàṣírù tó báyìí, afa akọ́mọ̀nkéwú, oníṣẹ́ ọwọ́, fọ̀gánáísà, mẹkáníìkì, pẹ̀lẹ́kìlà, tílọ̀, àgbẹ̀, gbogbo wa papọ̀, ẹni olówó àtẹni tí ò lówó, gbogbo wa tó. Tàbá tó lẹ́gbẹ̀ẹ́ ara wa inú masalasi tá a bá ti ń sálámà gbọ̀m, asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum wa rahmatulah. Ìmáàmù ká tó jáde, Alájì múdàdé, ìmáàmù kìí ṣe ara ẹlẹ́rìí ibú ni o. Ẹbí ọ̀rẹ́ mi àti lágbájá tá à ń sọ ń jò ní òun lọ́dà ni wàá rú o. Tọ̀hún náà bá dìde, àbíkọ̀ fẹ́ dá fún wọn ní inú masalasi náà ni o. Àbíkọ̀ fẹ́ eré ẹ̀fẹ́ èmi rọ̀ pé èmi ṣe ríre. Wọ́n wá bẹ̀rẹ̀ tọ́ba bí ọ̀dà ìwọ náwó ẹ̀sẹ̀. Ìmáàmù wa ní a sì tú kọ́ o. Ìmáàmù á da masalasi ìrú o. Nígbà tá a sálámà tán, tó yẹ pé ń tá a torí ẹ̀ wà níwájú Ọlọ́run tá a ṣe àlọ́ tí gbogbo ẹ̀ pa lọ́lọ́, unity ni Ọlọ́run ń fẹ́ ká ṣe ló fi ní àjọ pàdé mọ́sálásí. Ẹ wá dákun torí Ọlọ́run, àwa ja ìjà ni wọn ò rí jà wọn parí. Wọ́n tún wá lásà gbẹ, wọ́n tún wá magari bẹ́ẹ̀, wọ́n tún wá ìṣáyè bẹ́ẹ̀, wọ́n bá dijọ́ Jímọ̀ bẹ́ẹ̀, ẹlòmíì wà ń bẹnu wọn bá ń jà báwọn, wọ́n sì jọ ń kírun. Tọ́ba wa tó lẹ́gbẹ̀ẹ́ ara wọn, tọ́ba ti wò kóhun lódún lẹ́gbẹ̀ẹ́ wọn, yóò wá kú òǹbí sáfù ni, yóò wá fà tọ̀hún pé bọ́sí àyè ọ̀tá mi ló tó. Walakum fil ardi mustaqarrun
ومتاع إلى حين.
Nígbà Ọlọ́run rí pé ìwọ̀n ọ̀nà wa ọ̀dà, mo sàwẹ̀ Ramadan, kutiba alaykumus siyam, mo ṣe àwẹ̀ lọ́rọ̀ àyàn fún yín, gbogbo yín lẹ́sìn jọba. Tẹ́bi bá pa yín, ó ti bá wọn tẹ́ ń wò kíó kíó, ẹ fẹ́ràn ara yín, ara yín ó balẹ̀, ẹ máa gbàwẹ̀, ẹ gbàwẹ̀. Ojú wo kò mú ní ẹ kírun tòun ti bẹ́ẹ̀ rẹ, ọ yẹ gbàwẹ̀. Sẹ́mi àkọ́ dá akọ́jẹ́ pẹ́ni tí ń gbàwẹ̀ látàárọ̀, kẹ́ni kejì náà tóun náà ń gbàwẹ̀ tẹ́bi ti pa wọ́n, ó yẹ kó sálámà sọ sálámà alaikum alaikum sálám tọ́ àwọn ọjà gbàjá ń sì ń gbàwẹ̀ látàárọ̀. Ẹni tí wọn ọjọ́ fẹ́ràn ara wọn aládùúgbò tí wọn sọ̀rọ̀ síra wọn, ọwọ́ akọjá. Báwo ni Gani kò fẹ́ dà fún ọ, èmi ló gbé, báwo ni èmi sẹ́gbẹ́ ẹgbẹ́ ni wọn ní kọ́ má kiri wọn láyé ẹ. Ọlọ́run wọlé Ramadan tá à ń gbà yìí, ó tún bẹ̀rẹ̀ sí ní máa ṣépele. Wọ́n wàá tó yọ owó ẹ̀sẹ̀ àwọn yóò tó inú àwẹ̀ adéwàláhì àwọn òní parí ọ̀dà kìyàmà. Inú ẹ̀ náà ní ìdílé kan àti ìdílé kan, inú àwẹ̀ yìí náà ni wọ́n bẹ̀rẹ̀ sí jà sílẹ̀. Mìíràn wọ́n máa jà sójú orí, wọ́n jà sójú orí, wọ́n jà sí ìlú, wọ́n jà sí ìlú, wọ́n jà sílẹ̀. Ilẹ̀ tó já sí wípé kì í sàwálà ní ẹ̀kan lọ́ba mú lọ́wọ́ ni. Báwo ni kẹ́ni tó ní ọ wá ṣe nígbà tá a bá mú lọ́wọ́ tá ń jà? Unity yẹn àrí látara àwẹ̀, àwẹ̀ ọ̀ràn wa kò ṣiṣẹ́, a sì gbàwẹ̀. Ọ tún ṣe ìhùn lọ́ba tún ní ẹ̀ẹ́gbọ́n tí ń wí náà, Àníkẹ́ ẹ jẹ́ kan, ẹ má bára yín ṣọ̀tá. Ọ̀dà mo ṣe Hajj lọ́ràn àyà fún yín, ẹ bá kú lu yín tó ń kálukú fìlú lẹ̀, tẹ́ gun bàálù lókè tó dàbí yọ já, tẹ́rù ń bà yín, Ẹ kọjá bí odò túfánì, èyí tí wọ́n ní fa bàálù kalẹ̀ ń jọ̀hún bàtà ń bẹ kékèké. Wọ́n ní fa bàálù odò jẹ́ wẹ́sẹ̀ tọ́mọ wa fa bàálù báyìí, àmọ́ wa ṣe ṣùgbọ́n ńlá àṣẹ ojú dúdú gbà náà ni. Àṣẹ tẹ bá ti kú òun bẹ́ẹ̀, àṣẹ bàálù múra tí ọ̀nà lè bà ní Jẹ́dá.
اهبطوا منها بعضكم لبعض عدو.
Walakum fil ardi mustaqarrun wa mata'un
ومتاع إلى حين.
Bàbá wa lágùwà, Ọlọ́run tó wá ní alọ hajj, ìbéèrè wọn nu àwa dé hajj, gbogbo yẹn lọ bẹ, gbogbo àgbáńlá ayé kẹlẹ́ bá ní unity ọyẹ lọ, àwa lọ, gbogbo wa wá pàdé mbẹ, ẹni tí wọn ò jọ gba tara wọn lé sẹ́mi pé tí wọ́n jọ pàdé ní Kaaba tó kálukú débẹ̀ rí, kílẹ̀ yẹ kó wọ́n ṣe kọ́kọ́ dì mára wọn, wọ́n á jọ pàdé níbi tàwáfù, ọwọ́ ayé ẹ̀ fún pé lọ́ọ́ tiẹ̀ náà wọ́n ní à tọ́wọ́n wá ní sáàtún gbé jáde má da lọ́ọ́ tiẹ̀ náà ọkọ̀ jẹ́ ọ wá lọ, wọ́n á sọ fọ́ rẹ̀ pé ìfẹ́ kọ́ lọ́wọ́ bínú sí mi ni, ó yẹ kí n gbá ojú rẹ̀ mo ti pàdé ẹ̀ Káàbà o. Jama, ẹ wá dákun torí Ọlọ́run, kí ló wá lè ràn wá tá a fi lè ní unity? N tó lè mú wa ní unity òun ni tá a bá dal kìámà.
اهبطوا منها بعضكم لبعض عدو.
Alikiyama unity wá wà.
ولكم في الأرض مستقر ومتاع إلى حين.
Fil ardi mustaqarrun. Kí ni wọ́n fa unity alikiyama? Alifa wa salis wa khashi'atil aswatu lirrahman.
جل جلاله.
Nkálukú ọmọ gbẹ̀njọ́ náà, wọ́n máa gbẹ̀ pẹ̀pẹ̀, kò ní ma bí ìdájọ́ ọ̀hún ti rí. Ó ti bá wọn ọ̀tá tí wọ́n jọ ń jà láyé, wọ́n wá kọjú pé ọ̀rẹ́ wa ń tọ̀, kò sí jà mọ́ o, tọ́ra àmọ́ tọ́rọ wọn ṣe lónìí o, ìjọ òun nìkan ní unity ó wà.
جل
Àmọ́ láyé èyí tá a wà yìí o, kò sí unity.
حياكم الله.
Kò lè sí, kò lè sí unity. Wọ́n bá yìí tó já mi bí èyí náà tó lè já mi. Ìgbé àkínjá kí màmá pé sọ máa ń sọ nìyẹn, ó tó ní kò lè sí unity. Ìwọ gan tó ní ò lè sí unity, so ní unity pẹ̀lú mi lọ́ta kò mí o. Tó bá yẹ kó bá ní unity pẹ̀lú mi, ó yẹ kó o béèrè kí ló fà á tí mo fi wí bẹ́ẹ̀. Èmi wàá fún ọ lẹ́rìí. Ẹ̀rí òun ni pé ibi òun àárí, ibi àwẹ̀ àárí, àtúnlọ Mákà àtúnrí unity. Níbo la ti wá fẹ́ rí ọ̀dà kìáma?
حياكم الله.
So àwa ṣe gbogbo àwọn ìbàdá tìyẹn tán, ó tún wá kú bí sàká. Ibẹ̀ gan lọ́lọ́run tí wá fẹ́ ká ṣàánú ara wa jù, kí àwọn olówó tí wọ́n bá ní kún ó mú owó wọn, Ọlọ́run ní mọ́wọ́ rẹ lè fún àwọn tálíkà tí wọn ò ní kí wọn má bàa bàjẹ́ sí ọ, káwọn náà lè bá wọn kọ́ benefit lára rẹ. Ó yá yọ sàká fún wọn. Ibi sàká òun náà kò sí unity. Ẹni wọn bá wá gbé sàká fún wọn bá jòkó lè lọ́wọ́ ni wọ́n ní sàká sí àmàlú ti dọ́dọ̀ yìí, ẹ ó dé, kò sí ọmọ ẹ̀, àwọn fún mi láti à ẹ̀kọ́ sọ́kọ bẹ́ẹ̀, oníkò sọ́kọ bẹ́ẹ̀, alẹ́ bọ́ díẹ̀ ní ó jòkó lé sàká mọ́lẹ̀. Níbo ni unity wa? Ìwọ́n tó ń takò mí lánàá mítìnì wọn ni máa mú sàká wa, sàká kọ sáálì òní. Náà nígbà wa rí yẹn ṣe àwọn wọ́ọ̀dù al-alamul islami, Islamic world tàbí world Islam, world Islam, United ti Islam, United Nations, àbí kílẹ̀ máa pè wá. Àwọn náà ń fẹ́ ìsowọ́pọ̀ láàrin mùsùlùmí, ká sowọ́pọ̀ wọn à rí ṣe. Àwọn òyìnbó àwọn àdìde pé ńgbà tí Islam ọ̀ràn wọn níbi unity, ẹ jẹ́ á gbé kinní kan kalẹ̀ tí wọ́n máa pa wá pọ̀ ni wọ́n bá yẹ gbé World Cup kalẹ̀. World Cup, bọ́ọ̀lù tá à ń gbà wọn, wọ́n bá yẹ gbé kalẹ̀, eré lásán. Ṣẹ̀wárí World Cup, kọ́ọ̀pù bọ́ọ̀lù tí wọ́n ń gbá tó jẹ́ wọ́ọ̀dù ni, ó ti yé báwọn, ó ṣàǹfààní lára unity ìlú ju àwa mùsùlùmí lọ. Ẹ gbọ́.
حياكم الله.
Iṣẹ́ tọ́lọ́run fẹ́ káwọn mùsùlùmí ó ṣe táàrí ṣe lójú ọ̀nà ẹ̀sìn, ojú ọ̀nà eré láwọn òyìnbó ni tí wọ́n gbé World Cup kalẹ̀, ó ti yé báwọn, ó ṣàǹfààní fún ayé ìlú síra wọn ju àǹfààní tí Ọlọ́run ní káwa mùsùlùmí ó ṣe látara unity lọ táàrí ṣe.
Hayakumullah.
Àwọn pàdé ni Nàìjíríà wà, Cameroon wà, kìnìkan wà, England, Germany wà, gbogbo wọn wà pàdé pọ̀. Tí wọ́n bá wà pàdé, wọ́n wà gbé kọ́ọ̀pù ẹ̀yọ̀ kankanlẹ̀. Àwọn náà fẹ́ ṣe tàwhídì nù wa, wọ́n fẹ́ wà hádà sùfúfú al-alam. Wọ́n wà gbé kalẹ̀. Wọ́n bá ti wá gbé kalẹ̀, wọ́n àti ẹni bá ti gba kọ́ọ̀pù yìí o, yóò oníkálukú ọmọ wa. Àmọ́ lórí fíìdì ibi tẹ́ ti rí nu, kò sí pé èmi àti lágbájá ọ̀tá ni wá rí rárá. Tó bá ti tó báyìí, tó wọ́n ka national item olùkọ̀ọ̀kan, wọ́n sì máa bára wọn lọ́wọ́.
Ọkọ̀ bára wọn lọ́wọ́ kó tó wọ fídì.
Ìjẹ́ ìwọ tó jẹ́ onísúnnà àtẹ̀mí tí mo jẹ́ súfí, sáà pàdé ń jímọ̀ sáà báwọ́. Àwọn bọ́ọ̀lù lásán, wọ́n sì báwọ́ báyìí. Tó bá tún wá parí bọ́ọ̀lù tán, wọ́n tún wá bọ́ jẹ́sí tọ̀, wọ́n wá bọ́ tiẹ̀ lẹ́nu bọ́ tiẹ̀, wọ́n wá exchange jẹ́sí, wọ́n wá wọ̀ ọ́, wọ́n wá dì mara wọn. Ìjà wa tá a jẹ́ mùsùlùmí, ìjà ríru ẹ̀ sí. Ìjà dì mara wọn jí mà sáà dì mara wọn sáà fẹ́ràn ara wa, torí pé wo èsojú ọ̀nà yìí, èmi ní èsojú ọ̀nà yìí. Ìwọ súfì ni wọ, sálàfí lèmi, súnà lèmi, àlejò rẹ. Walan tarda anka al-yahudu wala an-nasara hatta tattabi'a millatahum. Sẹ́tọ́ra sand èyí ní pẹ́jù láàrin wọn kọ́ má dàlá ká yẹ lómi ìrú kó má tún ní wípé ó tún dé. So láàrin yẹn tí hajj tí mo sọ lẹ́ẹ̀kan, ẹnìkan béèrè mi, ó béèrè lọ́wọ́ mi ń jò ní ọjà, ó béèrè question yẹn lọ́wọ́ mi ìgbà tá a ṣe halkọ̀ kan tí mo sọ̀rọ̀ hajj pé ìjẹ́ wọ́n lè ràn yẹn lọ, ìjẹ́ yẹn lè yáwó lọ, ìjẹ́ yẹn lè gba lóònù lọ, aṣọ gbogbo ẹ̀. Ẹnì yẹn wá béèrè lọ́wọ́ mi pé kí n dákun, fẹ́ kí n bá wọn treat nǹkan méjì nípa ọ̀rọ̀ hajj. Mo nínú ọlá kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ wípé ìjẹ́ kèfèrí àìdá ó jẹ́ ẹlẹ́bọ ni, àbọ̀jẹ́ kìnnì kan, àbọ̀jẹ́ lẹ́sìn kìrìsìtẹ́nì tí èsè mùsùlùmí, ìjẹ́ ó lè sanwó Mákà mùsùlùmí kó òun ayé Mákà, kó gbé Mákà kalẹ̀, kó òun sanwó rẹ̀ pé ẹ wá lọ Mákà? Ọlá kọ̀ọ̀kan nù. Ọlẹ́lẹ́kejì, ó ní ayé alukura, ẹni tó wù yín náà kéwú. Ó ní ayé alukurani, a máa sọ pé mùsùlùmí ni Ọlọ́run fi Mákà kalẹ̀ fún pé wá ṣe hajj. Mo ní bẹ́ẹ̀ ni. Ọlọ́run lọ́dọ̀ tó òun rò wípé kì í ṣe mùsùlùmí nìkan, ló pé ẹlẹ́sìn mi náà lè lọ Mákà kó lọ hajj. Mo ní náà. Ó ní ṣe bí gbàtọ́lọ́ ń fẹ́ sọ̀rọ̀ àwẹ̀, yá ayyuhal ladhina amanu náà ló wí. Gbàtọ́ fẹ́ sọ̀rọ̀ irun, inna dhalata kanati alal mu'minina kitaban mawquta, ló fi wá sọ pé àkímú sọ̀láta wà á tú sàkáàtà àti sàkáàtì irun, ẹ̀yin mùsùlùmí iná lòun fún. Ńgbà wá débi Maka, wá ní walillahi ala nas hajjul bayti man istata'a ilayhi sabila. Kí ló dé tí ọ̀dà kọ walillahi alal mu'minin, tí ọ̀dà kọ pé mùmìnì ni kọ́ wá lọ hajj, tó fi ní àwọn èèyàn? Ọlọ́run sì kárí nù tíra wípé tọ́lọ́run bá lo àyíwá nas, àti èèyàn àti mùsùlùmí àti kèfìrí àtẹlẹ́bọ àti kìrìsìtẹ́nì àti kìnnìkan, gbogbo wọn ni Ọlọ́run bá wí, kò differentiate. Tọ́ba yẹ kó bá fẹ́ yọ mùsùlùmí nìkan, àyíwá alladhina amanu iná ni ó wí. Ńgbà wá débi hajj, ọ wá ní alanas, ó yẹ tó wà hadhan fi nasi bil hajj ya'tuka rijala, kò dákọ̀ fil mu'minin. Ah, gbàtọ́ wá sọ̀rọ̀ yìí, mo á ní òkè jẹ́ ń dá ọ lóhùn. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé hajj lílọ kí ẹlẹ́sìn míì tí èsè mùsùlùmí kó sanwó hajj mùsùlùmí, ẹni wọ́n sanwó hajj rẹ̀ ń ó ní hajj dáadáa, tí kì í bá jẹ́ pé ẹni tó fún un ní owó yìí bọ́yọ́ pààyàn ló gba owó lọ́wọ́ ẹ̀, àbọ̀jalè owó, ó ti yé. Àmọ́ tó wá yẹ pé ti ẹ̀sìn pé kì í ṣẹlẹ́sìn rẹ ni, ọ wá ní owó tó lè fi lọ hajj, ọ wá fún ọ wípé àbáyé máa rí mọ́sálásí ẹ̀ máa kọjá lóòótọ́, àyè sẹ̀sìn kan náà, àmọ́ ẹ gba 8 million yìí, ẹ̀yin náà ẹ lọ Mákà ọdún tí ẹ ń bọ̀ yìí. Ẹni wọ́n bá lọ tó gba owó ní tó lọ Mákà, tó bá ṣe hajj rẹ̀ dáadáa, tí ó bá jẹ́ lọ́wọ́ o, ò ti yé ba ọlọ́wọ́n là bá rẹ̀, o ti yé ba. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí ẹlẹ́sìn mi bá kọ́ mọ́sálásí kalẹ̀ Irú ìlú tá a wà yìí, kẹlẹ́sìn kan wá, Kìrìsìtẹ́nì wa kọ́ wá lóun fẹ́ kọ́ mọ́sálásí fún yín. Ẹ má ìpín torí pé kìí ṣẹlẹ́sìn ẹjọ́ kọ́ yóò kọ́ fún yín, yóò sì ní rìwọ́ọ̀dù kọ́kọ́ lé Ọlọ́run dédé tí ó fi rìwọ́ọ̀dù èmi ọ̀ma. Ó ti yé ẹ̀yin tẹ́ ẹ bá ṣe ń kírun bẹ́ẹ̀, ìrun yín ní àlàáfíà. Mo ní èsì èyí hùn gẹ́gẹ́ bó ti yé mi, yé n fi kún bẹ́ẹ̀. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì tó béèrè yìí, ọ jẹ́ ìbéèrè kan tí ì ní lè dáhùn rẹ̀. Ó lóun fẹ́ kí n fi ṣe àǹfààní fàyè torí èèyàn méjì ló béèrè lọ́wọ́ òun náà wá lóun ó béèrè lọ́wọ́ mi, èmi náà wá jù ú lẹ̀ báyìí. Mo ti dáhùn tà kọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì yìí, hajj ni alánàṣe tọ́lọ̀ ń wí, ṣé bó ti gbogbo èèyàn ni àbí mùsùlùmí nìkan? Gẹ́gẹ́ bí ti ẹni òun wí, nígbà ó débi ti ìrun, ọlọ́wà mùmìnì, ó débi àwẹ̀, ọlọ́wà mùmìnì, ibi sàká, àwa mùmìnì, ibi hajj, ọlọ́wà èèyàn. Ẹni wọn wá béèrè wọn pé àwọn èèyàn tọ́lọ̀ ń wí wọn, ṣé ẹlòmíì náà lè lọ tí ẹ ṣe mùsùlùmí tí ó ní ládàá hajj wọn àbí òní ní? Èmi ju ẹyọ kan òun kalẹ̀ fún àwọn àlùfáà wa tí Ọlọ́run bá ní wọ́n wo kinní yìí, tí wọ́n bá sì ní mímọ̀ láti bá a yanjú rẹ̀. Èmi ó ṣàǹfààní, ẹni tó béèrè béèrè náà òun náà ṣe àǹfààní, èyí ò dúró bá wọn. So under unity tí ẹ mú àwọn láti lọ ibẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, ṣé èyí ò ti dúró ń bi unity àti jí ó yé wa pé níta àwọn wá kí a lè ṣe kí ni àbàlùkìyàmà. Ẹlẹ́ẹ̀kejì, àwa tí à ń jẹ́ ọmọ fún àwọn àgbàlagbà, èmi tí máa sọ̀rọ̀ yẹn ti pé máa tuntun sọ lónìí o. Ọdún iléyá la ṣe yìí, ẹ̀yin méje ni bàbá rẹ bí, ẹ̀yin mẹ́rin bàbá rẹ bí, ẹ̀yin márùn bàbá rẹ bí. Pẹ̀lú éèjì tí bàbá rẹ wà, 75, 80, 85, 90 tí bàbá rẹ wà, gbogbo ẹ̀yin ọmọ tí bàbá bí tẹ́ ẹ níyà tẹ̀sí ní bàbá, ìjẹ́ bàbá àti ìyá yín, ìjẹ́ yìí lẹ́rẹ̀ ẹran ọdún fún wa lọ́dún yìí? Àbáwọn náà ni wọ́n ń ṣe wàhálà nínú owó pẹ́ńsàn, àbáwọn náà wọ́n ń ṣe wàhálà nínú owó káràkátà wọn, àbáwọn náà wọ́n ń ṣe wàhálà níbi owó àgbẹ̀. Pẹ̀lú bí ara wọn ti rí ni, wọn ò fi wàhálà lẹ̀, wọ́n ti wà ní age of 80 years, wọ́n ti tún lóko lè roko, wọ́n ti rí wọn. Ah, ìjà ṣe ẹ̀san fún àwọn tó bí wa tó dìgbà tí wọ́n bá kú ká tó pe àwọn èèyàn ká tó náwó fún wa. Ẹ náwó fáwọn tó bí yín o. Ó dáa fún ọmọ kọ́lọ́ lè fi eré rẹ̀ ru ẹrù, àbí kó lóko kó lè ṣẹ́gi kọ́ta, àbí kó lọ fi eré rẹ̀ ru pọnpọ́n tí ó bá rí ọ̀nà kankan. Kó wá ní ah, lágbájá ìwọ fine boy báyìí, ó tún wá lè ru pọnpọ́n. Á ní bẹ́ẹ̀ ni, ìyá mi àti bàbá mi ń bẹ nílé, wọ́n sì gbọ́dọ̀ jẹun, wọ́n sì ní wọ́n gbọ́dọ̀ ṣe wàhálà mọ́. Gbogbo ọ̀nà tí ń bá ma ẹ̀yìn ní jalè o, àmọ́ gbogbo wàhálà tí ń bá fi egun mi ṣe, torí pé egun ọ̀dọ́ tiwọn òun ni wọ́n fi ṣẹrú sin ìwọ tí wọ́n fi débi tó dé. Ẹnu tó wá kù táwọn náà lò láyé, ẹni ó ti wà ní 80 years, ó ṣeéṣe kó ra wọ 100, ó ṣeéṣe kó má ra wọ. Ẹnu tó kù tí ó lò ní kò bá dáa kí wọn náà fi egun tiẹ̀ náà ṣe wàhálà fóun náà, kóun náà fi rí jẹ, torí òun ò ní lè ṣe wàhálà púpọ̀ mọ́. Ẹ̀kọ́ yẹn ń bẹ lára zihibu ìkókò. Ìkókò gbà tí mo ń sọ̀rọ̀ àwọn ẹranko ń jò ní ẹ ara ìkókò láti kọ́ ẹ̀kọ́ kátọ́jú ìyá, kátọ́jú bàbá. Ara àkókò ló wà. Ìkókò ní àwọn nǹkan kan tọ́jú ọmọ tọ́lọ́hún. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé kò ní jẹ ẹran jífà, kò ní jẹ ẹran jífà. Bẹ́ẹ̀ náà gaba pa ẹran kalẹ̀ tí kòkó bá débẹ̀ ní sọ́ba kó ti kú òkú nbete ni, kò ní jẹ. Àfi tó bá jẹ kó òun ló fi ẹnu ara rẹ̀ pa ní ó tó jẹ. Ó ṣe déédéé tiwa náà pé ẹ gbọ́dọ̀ jẹ mẹ́yì tata. Ìkòkò ń lò. Ẹlẹ́ẹ̀kejì, wàbílíwálìdẹ́yìn ẹ̀sánà, ṣe dáadáa fún yá àti bàbá rẹ̀. Ìkókò ní lọ́dọ̀ àwọn tí wọ́n ní mímọ́ jìnlẹ̀, tí wọ́n àwọn researcher, wọ́n ní tí ìkòkò tó bá dàgbà, tó bá ti dàgbà débì kan, ọmọ rẹ̀ ní ó máa lọ lè pa ẹran tí ó jẹ fún òun, ò ní lọ bì kan mọ́. Bí wọ́n bá jókòó lẹ́nu ni ó jókòó sí. Ọmọ tó bá bí ní ó wá lọ wá ẹran, ẹran tó ń bá wá gbé, yọ kọ́ gbé tìyá rẹ̀ lọ, yóò gbé síwájú ìyá, yọ wá jẹun, yọ ẹsẹ̀ wá wáyé tó ń náà jẹ. Èyí ṣe tọ́já sí wípé ẹ kọ́rú ẹ̀kọ́ ní lára ẹranko. Ẹ mọ̀ wọ́n pé ẹranko lásán, Ẹranko lásán òun ló wá ní ìwà, ló practice ìwà Islam èyí tí wò practice yẹ. Báwo lẹ́ ti tọ́jú àwọn òbí ẹ̀yin ọmọ? Gbogbo tó o bá sì ṣe ìṣe nàmbá ìwà náà wù náà ń kàn. Èyí tí wọn náà bá ṣe lọ gbà á. Ìwọ fẹ́ jẹun ọmọ, ọmọ tí wọn náà rán léwé tó ń sanwó léwé rẹ ní gbogbo ìgbà ni. O ò lè rí èrè ọmọ àwọn jẹ àfi kí bàbá tó bí wọ àtìyá rẹ ó jèrè tiẹ̀ náà.
تحمل الثقل يوما.
Tọ́ ọba rí jẹ. Ní ìsépè o. Tọ́rọ tó lè ní ọtún láàrin rere jẹun ń rárá o. Ó rí pé mi ń fi kọ́ máa sí ó lò sí lẹ́lòmíì. Gbogbo ìsà máa sọ mi lóhùn ni. Mi ò mọ tó jẹ́ ó hètì mi gan.
تحمل
Dédé ìbẹ̀wò nìkan ní ọ̀wà lọ lè gé.
عن أبيك الثقل يوما.
Bọ́ ọba kọ́ ti bẹnu yìí, ọlọ́wọ́ kọ́ ti wọ́n náà.
فإن الشيخ قد ضعفت قواه.
Wọ́n tó náwó lérí ọmọ rẹ, tọ́mọ rẹ ń lọ school, ń lọ institution, ń lọ university, wòye owó tó ń ná, dédé ń tọ́ ń ná fọ́mọ rẹ ní tọ́ba yẹ kó ọba fẹ́ jẹ èrè ń lọ́la, tọ́jú bàbá rẹ kó tó kú.
تحمل.
Bọ̀ tọ́jú bàbá rẹ kó tó kú.
تحمل.
Kó dínú ni tí yẹn fi jẹun ọmọ, jáwọn tó bí wọn náà jẹun rẹ, táwọn tó bí ọ bá róúnjẹ rẹ jẹ, má fọkàn sóúnjẹ ọmọ o, torí wípé ntọ́ ọba ṣe fáwọn tó bí ọ túláàsì ọ gbọ́dọ̀ gbá fọmọ rẹ. Ẹrú Ọlọ́run kan ọ̀rẹ́ ńgbà tó rẹ̀, àwọn ọmọ rẹ wá tọ́jú rẹ̀ fa, wọ́n á rí pé àwọn ti fẹ́ dolo sí. Làwọn ọmọ bá ní ẹjẹ́ apawọ́pọ̀ ká gbé bàbá yìí, kò lè sọ̀rọ̀ dáadáa mọ́, ara ti lẹ̀. Àwọn apawọ́pọ̀ pé ẹjẹ́ apawọ́pọ̀ ká lọ sọ sí, ká sọ sínú igbó. Wọ́n bá ṣe ńgbà ó di nǹkan bí aago 8 alẹ́ sí 9, wọ́n bá gbé bàbá wọn. Wọ́n sì wá gbé, wọ́n ń gbé lọ. Nígbà wọ́n ń gbé lọ, wọ́n fẹ́ náwó jù ú síbì kan. Bàbá wọn ní, ah, káì, Àdìsá. Wọ́n bá sáré gbé kalẹ̀ fún ẹ, bàbá, ẹ sọ̀rọ̀. Wọ́n ní bẹ́ẹ̀, ẹ má jù ú síbẹ̀ wọn. Ẹgbẹ́ bí igi ní ẹ jù ú sí. Ah. Òun ló júwe ibi tí wọ́n jù ú sí.
La ilaha illallah.
Ah, bàbá, àwọn èyí ṣe táyé ká jù yín sí oníbẹ̀ ni. Bí òun náà ju bàbá òun sínú.
تحمل عن أبيك الثقل يوما.
Wà kọ́ dídọ̀ òun fátí àbí.
فإن الشيخ
Ee, kọ́ dídọ̀ òun fátí.
قواه. تحمل.
Ibi ó ju bàbá rẹ̀ sí ìbẹ̀rẹ̀ àwọn ọmọ náà padà jù wọn náà sí.
تحمل.
Bó o ti wálé márùn tó tọ́jú bàbá rẹ̀ mọ́, òhò ránṣẹ́ wà lẹ́kọ̀ọ́, àwọn nígbà náà yẹ rí ṣe. Báwo ló ṣe fẹ́ rí ṣe?
تحمل.
Ẹnu díẹ̀ díẹ̀ tó o bá ṣe jẹ́ bí ọ máa pàwọ́ káwọn òbí rẹ̀ ọ máa jẹun.
تحمل.
Inú tiẹ̀ lè gbé ebi, inú tí wọn ò lè gbé mọ́.
تحمل.
Ebi ti pa wọn lánàá torí kí wo lè jẹun gbà tó o tí ì máa ṣẹ́ ṣe.
تحمل.
Ìgbà tó wá máa ṣẹ́ ṣe tán, àwọn náà ò tún lè ṣiṣẹ́ mọ́. Àwọn náà ti dọ́ má padà. Bàbá ni wọ́n ń jí àmọ́ ti dọ́ méke. Ẹnu tó kù tún ó lò láyé, ẹ má jẹ́ àwọn tó bí yín wọ́n ráre. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀yin tí ìyá yín máa lọ patí, advice ni o. Tí ìyá yín máa lọ patí lè fàtẹ́gùn sọ́mọ tí ò tó ọ.
La ilaha illallah.
Wọ́n ọmọ tó sì jòkólẹ̀, ọ̀ ń bẹ láyé, ìyá tó bí ọ, ní wọ́n lè fàtẹ́gùn sọ́mọ inú rẹ̀ ń patí, wọ́n á ń fún ìyá rẹ̀ ń wà sóbìá. Ọwọ́ adáwọ̀ wá ra iPhone. Ẹ̀, iPhone tó wọ àwọn ọ̀há yìí ò ń lò ní.
تحمل.
Torí inú ìyá rẹ̀ ò ní dùn sí ọ. Inú ìyá rẹ̀ ò ní dùn sí ọ. Ẹ̀yin ọmọ yìí, owó tẹ̀ ń dájọ́ tẹ́ ẹ fi ń ra fóònù ni. Ta fóònù nítorí pọ́rẹ̀ ìyá rẹ̀ ò rówó gbé lọ síbítù, ta fóònù.
La ilaha illallah.
Ta. Aṣọ rẹ̀ tó kó àbáyà, ìwọ obìnrin, aṣọ rẹ̀ tó rẹ̀ ṣe rà 50,000 kìíní kan tó ká, ọ wá rí míìsì ọ̀nà kankan láti gbé ìyá rẹ̀ lọ síbítù ńgbà tí ń sàárẹ̀. Taṣọ rẹ̀.
تحمل أنا.
Ọlọ́run ò ní sọ ẹlẹ́ni tí ń ta nǹkan rẹ̀ o.
Àmín.
Àmọ́ tó bá há débi tí ò sí nǹkan kan mọ́, ta. Ìyá kan ọ̀rẹ́ ní nǹkan, ó tó nǹkan bí 7 years. Ọmọ rẹ̀ wá ń gbé káàkiri. Nígbà wá yá, gbogbo àjọ tó ọ̀kájọ, ó ná àjọ tó kàn wọ́n kó fún wọn, kó fún ọ tọ́jú ìyá, wọ́n tún ní wọ́n nídìí owó kan, kọ̀ wá rí nǹkan kan mọ́. Ní wọ́n ń kó aṣọ rẹ̀ ta, ń kó gbogbo nǹkan ta, ọta tìfì, ọta gbogbo ẹ̀, ó wá gbé mátíráàsì yọ̀ lọ ní ta.
La ilaha illallah.
Ibi títí wá ń lọ, lọ́wọ́ pàdé ọ̀rẹ́ rẹ̀, lọ́rẹ́ wa ní, ah, báwo ni ọ̀rẹ́ kìíní kan, obìnrin o. Ọ ní, ah, kújọ́ mẹ́ta ọ̀sá.
Ọmọ kan sì rú matirasi, èyí ṣe mọ̀ra tó ń gbé matirasi, ó lóun fẹ́ lè ta ni. À tààbù ọ̀rẹ́ ìyá àwọn látijọ́ yìí, gbogbo tí ń ṣe òun ò sí rẹ́ nìkan, òun yìí kan náà ló bi àwọn àbúrò òun méjì kéré, ọkùnrin ni wọ́n. Báyìí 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 ni ah ọ wà ta matirasi ni, ọ ta matirasi ni, ah òun advice rẹ kọ́ ta. Àmọ́ òun ma ẹnìkan ọ̀gá àwọn ni tóun ṣe lọ́dọ̀ rẹ̀ aláàánú ni. Irú ìṣòro báyìí ní ẹ̀ bá gbé dọ́dọ̀ rẹ̀ yìí máa sànù.
Allah.
Ọba ní kó wọn ajájọ débẹ̀, ọwọ́ àjọ dọ́dọ̀ ọ̀gá náà. Bí wọ́n ti débẹ̀ tó wá kó bó ti bẹ̀rẹ̀ gbésí ayé rẹ̀ àtìyá rẹ̀, ọwọ́ aṣọ bí ti ń ta gbogbo nǹkan lórí àárẹ̀ ya. Ìgbà tí ó fi rò délẹ̀, tọ̀hún bá bú ẹkún, bàbá olówó ọwọ́ rò pé báyà ń bá òun sunkún tòun ni, ọwọ́ bú ẹkún. Wọ́n á ní ọ̀gá ẹ̀ sọ́ọ̀rì ẹ̀ ọ̀gá ti rí nìyẹn. Ọwọ́ anujú, ó ní ọ̀rọ̀ tí ọ sọ, ó ní kí ẹ ṣe ìwọ rẹ̀ ń bá sunkún, ó lóun sunkún ara òun ni.
La ilaha illallah.
Ó ní gbogbo ntọ́lọ̀ ń ṣe fún òun yìí, òun ọ̀mọ̀nà tọ́gbà ṣe o dépò tóun dé yìí o. Àmọ́ tóun mọ̀ ní pé òun wà lọ́mọ ọdún 12 ní ìyá òun kú, òun wà lọ́mọ ọdún 15 bàbá òun kú. Gbogbo ntọ́lọ̀ ń wá ṣe fún òun yìí, òun ọ̀ bàbá àwọn ọ̀jẹ̀ òun, ìyá àwọn ọ̀jẹ̀ òun. Ìwọ wá rí irú nǹkan báyìí ṣe fún bàbá rẹ̀ àti ìyá, tún wá ta nǹkan lórí ẹ̀. Ah, ọ wá ní bóyá gbogbo wàhálà tóun ṣe yìí, bóyá òun ọ̀la àlìjẹ́nà torí wọ́n sì ní àlìjẹ́nà ọmọ gìgísẹ̀ ìyá lọ́wọ́, òun ọ̀rá àlìjẹ́nà rà lára rẹ̀ tó fi lọ. Wọ́n wá ra àlìjẹ́nà lára ya, o tún wá fẹ́ lè gbé mọ́tíráàsì ta. Ó tún ọdún 7 ẹni òun jẹ̀mọ́ mi ni ní obìnrin tó ṣẹlẹ̀ sí o ti yẹ báwọn kọ́dà bí yẹn tọ́ pinpin dàpọ̀ lé wa. Ọ wá ní àkọ́kọ́ náà ni wípé hospital wo nìyá wa, ọ̀dàkọ̀ hospital wa, ó ní kí wọ́n máa gbé wọn sọ ní general, ó ní gbogbo tí wọ́n bá ná. O ti yẹ báwọn. Ọ wá náwó fún ìyá òun, ìyá òun wá gbádùn tán. Ìgbà tí ìyá òun lálàáfíà tó di pa lálàáfíà sí, ọ wá ní àtiwọ́ àtìyẹ lọ́mọ́ká.
تحمل عن أبيك الثقل يوما فإن الشيخ قد ضعفت قواه.
Wọ́n ní wọ́n wá lọ Mákà, wọ́n wá lọ Mákà ńgbà àwọn ẹ̀dẹ́ ó ti kọ́lé fún wọn. Wọ́n wá kọ́lé, wọ́n ń ṣàjọ ìlọ́, wọ́n ń sọ fún ìyá pé ìyá ó ní màmá ó ní òun ti di àkọ́bí ọmọ yín o, gbogbo oore tóun fẹ́ ṣe fún ìyá òun, wọ́n máa tara yín ṣe é fún ìyá òun. Ó ti bá wọn, ọ wá sí ṣọ́ọ̀bù ńláńlá fóbìnrin náà. Ó ti ma lẹ́yìn ilé tó kọ́ fún ọmọbìnrin náà ti tó kọ́lé kan jò ní.
تحمل عن أبيك الثقل يوما.
Ó sọ̀rọ̀ fún ìyá torí ìyá rẹ̀ ló fi dèèyàn. Ẹ tọ́jú ìyá, ìyá rẹ̀ ń lọlé epo, ń lọlé tọrọ owó lẹ́nu násù. Gbogbo mọ́tò ìyá rẹ̀ jókòó, ìyá rẹ̀ ń lọ supermarket ń lè tọrọ owó. Ah, la ilaha illallah.
تحمل.
Ìyá tó bí ọ, ìyá tó bí ọ, ó ṣe wàhálà bí ọ, ó ṣe wàhálà wù ọ, nítorí ìyá rẹ̀ sì ń ṣe wàhálà lọ àlùkìyàmà báyìí.
La ilaha illallah.
Ṣe ń ṣe wàhálà lọ àlùkìyàmà. Tí wọ́n bá bí ìyá rẹ̀ wípé ayé tó ọ lọ kí ló rí sí láyé, ìyá rẹ̀ ò lè júwe nǹkankan lẹ́yìn ìbáàdà nìkan. Aṣọ kan tí ìyá rẹ̀ níwọ̀n náà, èyí tí ń fi ń gbà kọ òun náà ní tún mú lòdì obìnrin lé. Ìyá rẹ̀ ọ̀wọ́ sọrí, wọ́n sì ń wọ aṣọ, àwọn wọ àwọn kí ló kọ aṣọ tó máa wọ̀ òun, àwọn àbáyà tó dáa, àwọn wọ designer designer. Ìwọ ọkùnrin náà ò tọ́jú ìyá, ìwọ obìnrin náà ò tọ́jú ìyá. Àwọn bàbá ló jókòó lẹ̀ yìí, ẹ̀yin ọmọ ẹ tọ́jú wọn o, ẹ tọ́jú wọn o, ẹ tọ́jú wọn o. Kò sí ní tí àwọn bàbá yìí ò lè kọ́dà. Bọ́lọ̀ ń bá bùn ọ lásìkí tó bùn ọ lásìrí dáadáa, tọ́lọ̀ ń ṣe ọ lólówó tó so lówó, ó tún wó bìnrin kan fáwọn bàbá, yóò kàn máa dáná fáwọn àgbàlagbà ni.
تحمل عن أبيك الثقل يوما.
Ẹ wọ́n mi ń bọ̀, ètí ń bẹ lára àwọn èkú wọ́n lọ pa á.
تحمل عن أبيك الثقل يوما.
Ètí ń bẹ lára àwọn bàbá ètí lọ yẹ́nyẹ́.
فإن الشيخ قد ضعفت قواه.
Bọ́ bá sì fẹ́ fún bàbá lọ́mọ ẹgbẹ́ kan, èyí tó kọ́ ṣe ni wípé àwọn ìyá mi rẹ, ìyá tó bí wọ, ó ti bá wọn kọ́kọ́ wá owó ńláńlá fún ìyá náà. Wọn ò fi ní máa wo bẹ̀ má kí mami ẹ máa gbádùn tí ẹ máa jẹun, ẹ má bá dádì, ẹ má jowú kan o. Ìyá rẹ ó tún wá fún bàbá rẹ lómi, ẹ má jowú kan, ẹ sá gbàgbó tẹ bá fẹ́ máa fún yín, ẹ má béèrè nǹkan kan lọ́wọ́ dádì mọ́. Ẹ jẹ́ dádì náà gbádùn tó kù tí wọ́n èlò ayé. Ẹ tọ́jú wọn, ẹ ṣàánú wọn.
Tahammal an abika.
تحمل عن أبيك.
Bá ń wo mínítì tí mo ti lò.
يوما.
Ẹ́ Wọ́n ti lọ 50.
فإن
Ah, ah, ṣé èyí ní sinmi báyìí? Tahammal an abika.
تحمل.
Gbé kúò fún bàbá tó bí ọ.
الثقل يوما.
Àdékìlẹ̀ yawman. Ẹrù tó wúwo bíi gbèsè tí bàbá rẹ jẹ, gbèsè tí ìyá rẹ jẹ, bá a san. Má jẹ́ wọ́n máa wá kanlẹ̀kùn láago lé ìyá rẹ lérí, ó sì wá nínú gbajúmọ̀ lọ́rin.
تحمل عن أبيك الثقل يوما.
Ó wà nínú gbajúmọ̀, wọ́n ń pè ọ́n gbajúmọ̀ Ìlọrin.
تحمل.
Ah, ìyá rẹ wá gba gàrú àwìn.
تحمل.
Wọ́n ń pè ọ́ kí ló pé? Pablo ẹ.
تحمل.
Ẹ ṣàánú àwọn tó bí yín, ẹ jẹ́ àwọn tó bí yín ó gbádùn. Gbé ya, gbé bàbá rẹ lọ, gbé wọn lọ àwọn itri tó dáa. Ta ló làwọn àgbàlagbà yìí lọ itri?
تحمل.
Gbé wọn lọ tí wọn bàbá náà jẹ sàwámà.
تحمل.
Gbé písà síwájú bàbá kí bàbá ó ní èwo tó lè yá rìsá bàbá ẹ sá jẹ ẹja sún. Bàbá ní tó o sì mọ̀ pé yóò tó nǹkan, ẹ sá máa fèrè jìnnà tẹ́ ẹ bá délé ẹ máa gbó.
تحمل.
Gbé bàbá rẹ lọ bí táwọn náà ti gbatẹ́gùn àlàáfíà sára.
عن أبيك الثقل يوما.
Ọba tó fẹ́ ṣe dáadáa àti bàbá rẹ àti ìyá rẹ, bẹ́ẹ̀ jọ́ kẹta ọdún àbíjọ́ kẹrin ọdún, ọgbọ́n aṣọ kan náà wá gbé wọn lọ Emirate Mall.
تحمل.
Èyí tó jẹ́ tìlọrin tó ẹsẹ̀ sí níjẹta.
عن أبيك الثقل يوما.
Oníjú bàbá rẹ náà, bàbá rẹ àti ìyá, bàbá àti ìyá kó gun lift kó lókè wò.
تحمل.
Wọ́n gba fresh air.
تحمل.
Káwọn bàbá náà gbádùn, wọ́n gbádùn pé ah, Àrẹ̀mú Ọlọ́run jò ní àlùbáríkà.
تحمل.
Yóò ti ń bẹ láyé èrú èyí ní kó ẹ máa wo omi tó ń bẹ ẹsẹ̀ tó ń wò.
تحمل عن أبيك الثقل يوما.
Ọjà àwọn ọjà ẹnu tó kù tí wọ́n lò mélòó ló kù tí wọ́n lò má.
فإن الشيخ قد ضعفت قواه أتى بك أو قضاء لم ترده وآثر أن تفوز بما هواه.
Ọwọ́ bàbá wa chief of staff, bàbá wa Asaruji, bàbá wa ní Malimawula.
أدام الله حياته.
Wọ́n ṣe wàhálà fún bàbá lágége tàná, wọ́n dírẹ́fù bàbá, wọ́n jáná sí fún bàbá, wọ́n ṣe kídìmọ̀ bàbá púpọ̀. Bàbá tún wá kú tán, wọ́n tún ṣe wàhálà fún bàbá tó ní wọ́n ò jẹ́sẹ̀ kú mẹ́. Gbogbo àwọn ọmọ ti wá déyàn. Ẹ wojú bàbá wa dàgbà dé nsìn, ẹ máa rò pọ̀ mi kí ni wọ́n ni. Níjó ní làwọn ọmọ tún wá pé bàbá wọn ni ẹ máa bọ̀ wá sí ọ̀hún, àwọn àtẹlẹ́hà àwọn ọmọ tó gbé wọn lọ. Bàbá gun kẹ̀kẹ́, wọn tún gbé ẹlẹ́hà náà gùn. Ta ní pàgbàlagbè yìí gbádùn wọn ọ̀ dákàmà ni.
عن أبيك الثقل يوما.
Àbá tó ń gbádùn lu èbó, oúnjẹ ọmọ nu fa tá n pè lóúnjẹ ọmọ nu, ìdùnnú nípa ntí wọ́n ṣe fáfá wọn lọ́lọ́run fi dájà dùnnú fún wọn fa.
تحمل.
Ìwọ náà tọ́jú àwọn tó bí ọ, jáwọn tó bí ọ jẹun rẹ, rásọ gidi fún ìyá rẹ. Ẹ̀yin obìnrin ṣe é ṣe bẹ́ẹ̀.
تحمل.
Ẹ dákun, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ má fi yà jẹ àwọn tó bí yín.
عن أبيك الثقل يوما.
Nílé ọkọ yín, mò ń advice yín ni o. Ilé ọkọ yín, ẹ ṣe bẹ̀ tó dáa, ẹ wá àwọn nǹkan nú assorted pepper soup, ẹ ṣe dídí ṣe kó gbé lọ fún ìyá. Àwọn wa ní káwọn méjì ó jòkó. Dádì, ìmọ̀ mi, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Wọn á jòkó, ẹ jòkó, wá gbé síwájú wọn. Ọyẹ máa jẹ, ẹdẹ máa jẹ tán kí n tó lọ sí ni. Adùn ni èwo tó wá lè yá ń dá ẹ jẹ ni o. Ọwọ́ wa jẹ tán, àwọn àtọ ọba wù yẹn lè má gbósí. O ti yẹ wa jáwọn tó bí ọ gbádùn.
تحمل.
Wọ́n jọ pé gbogbo gbádùn ayé ìwọ lọ́wọ́ á lò, bọ́ ọba lò gbádùn ayé lónìí, bọ́ bá dọ̀la ọ́ dáyà jẹ.
عن أبيك الثقل يوما.
Gbèsè tí ń bẹ lọ́rùn bàbá rẹ ọ̀pọ̀ àtìyá rẹ, ẹ bá wọn san o, ẹ má jẹ́ wọn máa wá yí ẹ̀yẹ bàbá rẹ àtìyá rẹ lójú rẹ o.
فإن الشيخ
Bàbá tó bí ọ àtìyá tó bí ọ láyé kọ́ni bá àti kú wa.
قد ضعفت
Kò sí agbára tí wọ́n fi ṣiṣẹ́ mọ́, wọ́n ságbára mọ́, kò sí capacity mọ́. Ẹ jẹ́ wọn jòkó, ẹ má jẹ́ wọn ṣiṣẹ́, wọ́n máa lè ṣiṣẹ́ táwọn tó bí ọ jẹ.
أتى بك عن قضاء لم ترده.
أتى بك. Ìjọ tí wọ́n bí wọ sáyé ánkíni.
عن قضاء لم ترده.
Ìjọ tí wọn àtàbíkà bàbá rẹ àti ìyá rẹ.
عن قضاء لم تريده.
Lam turid. Gbogbo ń tó rò wípé wọ́n lè ṣe fún ọ, òun ni wọ́n ṣe fún ọ. Àwọn ni wọ́n ń wẹ̀ ọ́, àwọn náà ń fún ọ láṣọ, bàbá ń sanwó iléèwé, ìyá ń tọ́jú rẹ, wọ́n mójútó ọ, wọ́n ṣe gbogbo ẹ̀. Kọ́dà ìwọ tí bàbá tó bí ọ tí ó bá ní impact àbí inú ọ̀rọ̀ gbèsè ayé rẹ, tí ó sọ̀mẹ́tì, tí ó sọ̀pọ̀tì ìyá tó bí ọ, bóyá ó fi ìyá rẹ lẹ̀, ìyá nìkan ní tọ́jú rẹ, wọ́n ń dádì wa, wọ́n ní wọ́n tọ́jú wa, bá a ṣe bá nóòtàn nìyẹn. Ìwọ márùn oró bàbá àtìyá rẹ o, ọgbọ́ kò lè lálùbáríkà. Wọn ò pè mí ní tọ́jú wọn, wọn ní bàbá wọn ní wọ́n fi mí lẹ̀ ni pé mọ́mì mi ló ṣe wàhálà gbogbo bí mo ti dà yìí. Ọmọ àfìyà jẹ dádì rẹ, ìwọ kọ́ gbẹ̀san bí ọba tiẹ̀ tọ́jú rẹ ṣe bí àtọ̀ rẹ ló jí wọ́ọ́rá yìí wá. Tí ọba fún ya ní àtọ̀, bó ló ṣe wá? Òun ló fún ya, òun ló fún ya látọ̀.
أتى بك عن قضاء لم تريده.
Ọgbọ́n tó wọn náà rò pé wọ́n lè ṣe ni wọ́n ṣe fún ọ.
وآثر أن تفوز بما حواه.
Tí wọ́n bá sọ fún ìyá rẹ̀ wípé ìyá ó ní ọmọ yìí yóò dé ìyá láyé o, àmẹ́yìn a sì ẹ̀ nílò àsìkí mọ́, á gba àsìkí lọ́wọ́ yín, á gbé fáwọn ọmọ yín. Kí ni yóò wí? Sọmọ mi ó jẹ èèyàn, ṣebí mi ní ìnira àsìkí lò mọ́, sọmọ mi ọ̀sà lò ẹgbàá.
La ilaha illallah.
Ìyá ó wí bẹ́ẹ̀, wàláyé sáwọn ọmọ mi ọ̀sà àsìkí lò ẹgbàá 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 kásìkí ọmọ lọ, àní káwọn ọmọ mi ó déèyàn.
Jalla jalaluhu.
Tọ́ba rẹ ọmọ tí wọ́n bá ń sọ fún ìyá pé ìyá ẹsẹ̀ ọmọ kẹsẹ̀ yìí kan lọ sí, àmọ́ ọmọ yóò sẹ̀mí, kódà yóò lẹ́mìí gígùn, yóò dìde àárẹ̀ yìí, àmọ́ ọmọ kan lọ, àní ẹ wà ná ẹsẹ̀ pé èwo lẹ́gẹ̀ẹ́, èwo lẹ́gẹ̀ẹ́ ńbẹ, ee Àrẹ̀mú ọ̀gbọ́dọ̀ kú, èwo lẹ́gẹ̀ẹ́. Tọ́ba nítọ̀ ọmọ ọmọ yìí bá ti ń gbádùn, ojú méjèèjì ọ lọ o. Àní ṣé ó sì dá yín lójú pé yóò gbádùn, ṣé ò ní kú? Wọn ní ò ní kú, ọyá kó dìde, ojú méjèèjì ọ lọ. Ìyá tó wá lè ṣe bẹ́ẹ̀, tó lè dúró bẹ́ẹ̀, tó lè ẹ̀dí ọ gbogbo ntọ́ bá fara gbà ní ti torí tiẹ̀, ó tún gba kókú. Èmi ò rírọ àwọn abiyamọ rí o. Ó tún wá gba kókú sálìkìyàmà sálìkìyàmà ṣe tó ṣe lọ báwọn ni. Àtúnwá ní wọ́n ní tọ́ àfẹ́ mi rẹ̀ mí ni o.
La ilaha.
Nínú kọ́mọ yìí ọmọ abẹ kẹ́yìn ó kú àbí kẹ́yìn ọmọ abẹ kọ́mọ ó kú. A ní kó wọn máa lọ nínú òun dó ṣe láyé tẹ́lẹ̀, káwọn ọmọ sábẹ kó wọ́n gbẹ̀yìn òun. Wàláhì tí gbogbo àwọn ìyá yìí, àwọn ìyá wa àtàwọn bàbá wa tán ṣe nu, gbogbo ẹ̀yin ọmọ ọ̀sọ́rọ̀ omi tẹ́ ẹ tètè ń bímọ lónìí, kò sí ẹni ó lè fi ẹ̀mí rẹ̀ kalẹ̀ fọ́mọ. Bẹ́ẹ̀ kò sí, kò ní bẹ̀rẹ̀ kalẹ̀ o. Wọ́n bá ní tọ̀ kídìnì wọn ní ń dààmú ọmọ, wọ́n sì ní ti ìyá náà lọ bá a mú wọ́n ya àmú kan mẹ́ yọba bu ẹkú. Ọlọ́run, kí ló dé? Wọ́n ti tẹ́tẹ́ sí fi ọdún 7, ọ̀nà ẹ̀yọ̀ kan náà ò ṣiṣẹ́ dáadáa, yóò ṣe wínú. Anibọ́mọ́ ọba lọ́kọ́ máa lọ o. Ẹ̀yin abiyamọ, Ọlọ́run jẹ́ jèrè ọmọ o.
Àmín.
Ẹ̀yin ọmọ, ẹ ṣe dáadáa fáwọn tó bí yín o. Àwọn kan ti kọ́lé fáwọn ìyá wọn, àwọn kan ti ra mọ́tò fáwọn ìyá wọn, àwọn kan ti rán ìyá wọn ní Maka. Gbogbo gbà níyà tiẹ̀ ń bá wọ́ san gbèsè, gbèsè owó ogbó, gbèsè owó pàrágà, gbèsè owó àjámu, gbèsè pé ẹnẹsí kí ló pé àlàkẹ́là kókó. Gbogbo gbèsè yìí ni wọ́n ń dá fún ìyá tó bí ọ. Ìyá rẹ ti dàgbà, ètò ń lè gbàwìn, ń lè ya owó torí pọ́nfẹ́ bá wọ́n san gbèsè. Ìjẹ́ bí wọ́n ti ń ṣe fún ìyá rẹ, sọ gbàdúrà kọ́mọ dààmú wọn náà bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá gbàdúrà rẹ̀, gbogbo ẹ̀yin àwọn ẹ má dààmú àwọn tó bí yín o. Ẹ jẹ́ ẹnu tó kù tí wọ́n lò láyé, ẹ jẹ́ wọ́n fi rọrùn lò ó.
Ayakumullah.
Ẹ tọ́jú wọn, ẹ ṣe wàhálà lédè kí wọ́n lè jẹ, kí wọ́n lè mu. Ẹ má jẹ́ àwọn tó bí wọn ṣe wàhálà má o. Ẹ gba àrùkù lérí wọn, ẹ gba igbá abára kù lórí wọn. Ẹ máa dáwó jọ, ẹ chájì ara yín tọ́dún bá ń bọ̀ wá. Wọ́n mú yẹ báyìí wá, mú yẹ báyìí, àárẹ̀ ran màmá. Ẹ chájì ara yín fún maka, ẹ dájọ́, ẹ wo àjọ, ẹ chájì ara yín fún, ẹ chájì ara yín fún ilé kíkọ́. Ọlọ́run bá ti ń bò yín láṣìírí díẹ̀ díẹ̀, torí tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà ṣínà kalẹ̀ fún ọ̀la tìyín náà, torí jọ́ tẹ́yin náà bá dàgbà, Kò sí báwọn ọmọ òtí ní ṣe dáadáa fẹ́yìn náà.
Masha Allah.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.